Sí máa sísá Bísọ́lá bẹ́ẹ̀ni bójú ẹ̀yìn o kó wá wà wọn ọmọ rẹ̀.
Bí o bá lè lọ, fi àdúrà rẹ ràn wọ́n lọ́wọ́. Bí o bá lè lọ, fi owó rẹ ràn wọ́n lọ́wọ́. Bí o bá lè lọ, fi ìmọ̀ràn rẹ gbà wọ́n nímọ̀ràn kí o sì fi gbé wọn ró. Bí o bá lè lọ, jẹ́ ẹni tó ń bẹ̀ wọ́n wò. Olúwa ti ṣe ọ̀kan nínú rẹ̀.
Ìbà Ẹlẹ́dùmarè, ọba tó dá gbogbo lé ọpẹ́ pàtàkì lọ́dọ̀ ọba Táyọ̀rọ̀ bí àgógó. Ọba lónìí, ọba lánàá, ọba ìwòyí ọ̀la, ọba títí ayé korogodo. Mo ṣe bá ọkùnrin, mo ṣe bá obìnrin, mo ṣe bá ọmọdé pẹ̀lú àgbà, mo ṣe bá gbogbo orí tó wà ní àyè bẹ́ẹ̀ ní ojú mi ṣe àṣẹ ní mọ́, ìbà ò gbọ́dọ̀ mọ́ mẹ́rin. Mo ní nítorí ìta ni mo ṣe wá bí ó. Bẹ̀bí nítorí gbogbo ẹbí Adépọ̀jù ni, nítorí gbogbo ẹbí Ọ̀nàfùjà bí ni mo ṣe wá bí báyìí lónìí. Olúwa kò tẹ̀lé fẹ́ni rè. Ikú àgbàgbé bí ẹni tí ò lè dárò. Ikú àpá àlùkò bí ẹni tí ò lè kóṣù. Ikú ṣèkà ó mẹ́ni rè lọ. Ṣùgbọ́n dá mi lójú pé ibikíbi tábísọ́lá wà lónìí, inú rẹ̀ yóò máa dùn ní lágbára lọ́wọ́ Ẹlẹ́dùmarè. Ọlọ́run yóò dẹ̀lẹ̀ fún màmá mi ẹni rè. Abiyamọ bọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀ làbísọ́lá. Abiyamọ tó yẹ lọ sábẹ́ àgbà làbísọ́lá lágbára lọ́wọ́ Elédùmarè. Kórè jẹ́ orí bí ire dé sí. Ó ti ẹ̀ dá mi lójú pé bí ire ni màmá mi wà lẹ́yìn Olódùmarè ọba tó dá mi. Lágbára lọ́wọ́ Elédùmarè. Olódùmarè ó wá ní fi kú màmá, kò ní fi kú màmá, kò ní ṣe kú màmá ní tẹ̀lé tẹ̀lé lágbára lọ́wọ́ Elédùmarè. Ó yẹ ẹ̀jẹ̀ ìgbàlẹ̀ màmá mi lọ. Mo pàṣẹ lọ́la bí ọlọ́gbọ́n ìwọ̀ pa. Ó pè títí títí orí ìrìn àsì, orí ìrìn àsì, orí ìrìn àsì máa dìde. Àbísọ́lá máa ń tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kó mọ̀ pé oríkì ilé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú nílé o. Ìjẹ̀bú nílé Àbísọ́lá màmá mi Cecilia. Ìjẹ̀bú ni wọ́n ọmọ alárẹ̀ ọmọ afẹ́lẹ́jà. Ẹ lọ́mọ alágẹ̀mọ 16, àgẹ̀mọ òtún ọ̀rọ̀ yọ̀wọ̀yọ̀. Bó bá wà ẹ̀yà sẹ́ni ìjẹ́ ní wíníwíní, bó bá wù jẹ́ bá wẹ̀ ní ìjẹ́ ní wíníwíní, bó bá wù jẹ́ bá wẹ̀ ní ìjẹ́ tó kù sọ́dọ̀ alágẹ̀mọ. Ìbálòpọ̀ kú ọkọ rẹ̀ mọ́, àjòjì tó bá wà gbòòrò yóò dẹni ẹbọra, yóò dẹni ẹbọra, yóò dẹni ẹbọra. Ilé bàbá tó bí lọ́mọ. Ìjẹ̀bú kékeré Ìjẹ̀bú owó ni, Ìjẹ̀bú owó ni, ọkùnrin Ìjẹ̀bú owó ni, obìnrin Ìjẹ̀bú owó ni, ìbẹ̀ Ìjẹ̀bú owó ni, ìmọ̀ Ìjẹ̀bú owó màmá ni ló fi gbé. Olódùmarè ọba, báyìí Tábísọ́lá sáfẹ́fẹ́ ire, gbogbo ibi tó bá wà, báyìí tẹ sáfẹ́fẹ́ ire, kó máa kó ìnira rárá lágbára lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ Elédùmarè.
Jẹ́ ti yín. Lórúkọ Jésù, ọ̀yà k'Olúwa gbé yín níjà. A rí gbogbo yín sínú ẹ̀jẹ̀ Jésù. Pé ẹ wálé, ẹ sì lè kópa láti ṣe eléyìí. Lórúkọ Jésù Kristi, ẹ ò ní regret ẹ, ẹ ò ní kábàámọ̀ rẹ̀. Olúwa yóò dì yín mọ́, Olúwa yóò pa yín mọ́, a ò ní máa fi òní máa sọkún lórí yín. Bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ sọ nítorí pé bàbá Adéròmú mo gbàdúrà parí àtòrí ọ̀fẹ́.
Pé látìgbà tí màmá ti sùn, ọmọ àbí ẹbí kankan kò ṣáájú wọn lọ, àti pé ìdààmú wàhálà kò ṣẹlẹ̀. Gbogbo ohun tí àwọn ọ̀tá fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run ò jẹ́ kó ṣe. Àti ọpẹ́ wa nìyẹn.
Yóò máa bá wa lọ.
Àmín.
Olúwa, ẹ gba ọpẹ́ gba ìyìn wa.
Àmín.
Ní orúkọ Jésù, nípa ètò òní yìí, Ọlọ́run ẹ gbàkóso.
Àmín.
Ẹ gbàkóso ìdílé yìí.
Àmín.
Ọlọ́run, àlàáfíà kó jọba.
Àmín.
Gbogbo iṣẹ́ èṣù lórúkọ Jésù, àní kó di asán àti òfo.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Á kí wọn dà.
Ọmọ ológun Ìjẹ̀bú nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ tí mo lọ́kọ̀ wá ṣẹ́kù lélẹ̀ ọmọ aláàrẹ̀ o. Bàbá rẹ̀ ṣẹ́kù lélẹ̀ ọmọ aláàrẹ̀ o. Bàbá bọ́sẹ̀ lélẹ̀. Àdùnmọ́ ní ṣẹ́kù ìyá rẹ̀ nílẹ̀ lè lọ́jọ́.
Go. Nine. Ẹ ṣe.
Lẹ́yìn òdì, ẹ máa kú dédé àsìkò yìí o. Ẹ mọ ibi tí a wà ní ìlú Ìjẹ̀bú, Ìjẹ̀bú Ifẹ̀, níbi tí a ti ṣe kíni, à ń ṣe lédè, à ń ṣe ayẹyẹ ìsìnkú màmá wa, torí pé ó dáa ká bímọ gidi. Téèyàn bá bímọ tó sì tọ́, ó di dandan kó jèrè ọmọ. Ìyá yìí bímọ, wọ́n tọ́, òun náà ló sì ń jèrè ọmọ o. Wọ́n ti kú, ṣùgbọ́n ọmọ wọn ń ṣe ìrántí wọn. À ń ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá wa, late Mrs. Abisola Cecilia Adépọ̀jù Ọ̀nàfúnjàbí. Àyà wa, ìyá Ìjẹ̀bú Alárẹ̀, àlẹ́ ní ìyá kọ́kọ́ lọ sí chọ́ọ̀chì, a lọ síbi tí wọ́n ti ìyá sí, wọ́n ti sin ìyá, ṣùgbọ́n à ń ṣe ìrántí ayẹyẹ kẹ́ lè mọ̀ wípé ó dáa kéèyàn bímọ, ó sì dáa kéèyàn tọ́mọ, nítorí pé màmá tọ́ àwọn ọmọ wọn ni wọ́n ṣe ń ṣe ayẹyẹ ìkẹyìn. Ẹ̀yin abiyamọ, ọmọ rere àgbẹ̀yìn wa, èní lè ní jẹ́ ẹni àbẹ̀lọ́wọ̀. Èmi tí yín náà ní Yèyé Oge Òréńté, ẹ máa bá mi kálọ.
Màmá mi, Mrs. Abisola Adépọ̀jù Ọ̀nàfúnjàbí, wọ́n jẹ́ oníwà tútù, wọ́n lẹ́wà púpọ̀, wọ́n jẹ́ oníwà tútù, wọ́n dẹ̀ máa wọ́ fún mi, wọ́n dẹ̀ fẹ́ràn àwọn ọmọ wọn àti ará àdúgbò. Kò sí nǹkan tí wọ́n lè fi.
Tọrọ wọ́n dẹ̀ sin Ọlọ́run létí tó àti lójú ọ̀rọ̀.
Ah, màmá lára wọn, kí ni ẹ pàdánù tí ẹ rò pé ẹ lè rí mọ́ nígbà tí màmá wà náà ni ẹ lè rí ẹ kó gbá ẹni màmí wà ní kí làwọn kan náà?
Ìfẹ́ tí màmá ní sí ọ̀rẹ́ tí wọ́n tí ọ̀rẹ́ ọ̀ ẹ̀gbọ́n ọ̀ àbúrò ọ̀ ẹbí ní sí mi, mo pàdánù mo wà ó dàbẹ̀ ni pé mo ṣòfìfo ìfẹ́ tí màmá mi ní sí mi. So, ìfẹ́ yẹn àti ọ̀rọ̀ tó máa ń bá mi sọ ní gbogbo ìgbà.
Yẹn ni miss jù.
Yes.
Lẹ́ni tí a ṣe ìrántí wọn gbogbo ẹ̀ ńlẹ̀, kí ni ẹ fẹ́ sọ fáwọn èèyàn olólùfẹ́ yín tó wá? Torí mo ní pé àwọn èèyàn wá láti ìlú ọba wá.
Mo kàn fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá láti London, cousin mi Mr. Lẹ́kan Adépìtàn, àwọn Ògúndáìní family, ibẹ̀ ni mummy mi ti wá. Ògúndáìní ni last name mummy mi. So Ọ̀nàfújàbí family, gbogbo wọn sí California, àti ọmọ mi Òkìkí àti Àánú, torí wọn ni mo ṣe wà nígbà lọ́jọ́ yẹn. So àti àwọn tó bá mi wá láti Ìbàdàn, àwọn tó bá mi wá láti Sango Ọ̀tà, àwọn tó wá láti Kòòdú, àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti church, First Baptist Church Òkèsè, káàkiri káàkiri ibi tí mo tiẹ̀ mọ̀ láti dárúkọ. Mo kàn fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o, ọmọ rere náà gbẹ̀yìn gbogbo wa. Délébáre, àrìnàkóre, àfọyà.
Màmá jẹ́ màmá dáadáa. Nígbà tí wọ́n ń bọ̀, wọn tó sọ fún mi, wọ́n sọ wípé èmi wá lọ, wọ́n pè mí, màmá ní àwọn mo wò pé mi ò lè ṣe. Màmá wá dídì sọ fún mi pé ọmọ mi, ìwọ ni mo fẹ́ kó tọ́jú mi níwájú Kristi, pé ìwọ ló ó wá ṣọ̀tún mi. Mo wá wò pé bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú ìyá mi títí tí ọlọ́jọ́ fi dé.
Àti rí orí èèyàn tán jẹ́ lẹ́nìí, ọmọ rere kó gbẹ̀yìn gbogbo wa. Màmá jẹ́ ènìyàn kan tó jẹ́ wípé ọkọ ẹbí mọ́ra, wọ́n dẹ̀ kó ara mọ́ra, ọbẹ̀ bí ṣe wọ́n bára ṣe, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ everybody. Ẹ̀yin màmá dà, ọmọ àtọmọmọ gbogbo wọn, Ọlọ́run kẹ́ wọn, ìrẹ́pọ̀ tó dáa ó dẹ̀ wà láàrin gbogbo wọn bẹ́ẹ̀.
Màmá, nígbà tí bàbá mi jẹ́ oníwàásù nínú ìjọ Òkèbè Baptist Church, màmá jẹ́ ẹni tí ó súnmọ́ pásítọ̀ gan. Màmá dẹ̀ jẹ́ ọlọ́yàyà. Ìgbà tí má lọ, èmi àti Bọ́sẹ̀ ń gbà yẹn, àjọ wà ní kwaya. So ìgbà yẹn tí n bá lọ sí ilé wọn, àmọ́ jẹ́ bẹ́ẹ̀ kí n lọ mọ́. Mo ń sọ fún Bọ́sẹ̀ pé tó bá pé mo fẹ́ fẹ́ Bọ́sẹ̀ ńgbà yẹn, tàbí àwọn ọ̀rọ̀ ọmọ dúró ṣogun bí Ọlọ́run Àbújá bí máa fẹ́ wọn, torí pé màmá fẹ́ràn mi gan. So màmá jẹ́ ẹni tí ó kó ẹ̀ mọ́ra, ó dẹ̀ jẹ́ tó bẹ̀rù Ọlọ́run.
Èèyàn dáradára ni wọ́n o, èèyàn tó kóyàn mọ́ra, tó nífẹ̀ẹ́ èèyàn, wọ́n mú àwọn ìyàwó bí ọmọ wọn gangan, wọn ò dẹ̀ ń kanra. Mo miss wọn a lot. Ṣé nípa ti advice ni àbí nípa ti gift? Mo miss wọn in many ways.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí ó rọrùn tí ìyá wa gbé. Màmá jẹ́ ìyá tó kó àwọn èèyàn mọ́ra, ìyá gidi ni wọ́n. Gbogbo àwa yìí, ẹ lè dá ọmọ wọn mọ̀ yàtọ̀ sí àwọn tí wọn kì í ṣe ọmọ wọn. Ṣé bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ọmọ lèmi jẹ́ fún wọn náà, ọmọ làwa jẹ́. Lóòótọ́ kì í ṣe àwọn gangan náà bí wa, ṣùgbọ́n wọ́n fi ẹnu bí wa. Wọ́n dẹ̀ ìyá tó tọ́jú, tó gba ọmọ tọ́ni, tó dẹ̀ ń tọ́jú àwọn èèyàn. Wọn ò fi igbá kan bọ̀ kan, wọn ò dẹ̀ tọ́, wọn ò fi ọmọ kan tọ́ kọ̀ọ̀kan. Àbò ọ̀rẹ́ lèmi àti ọmọ wọn jẹ́, Fẹ́mi Adépọ̀jù Ọ̀nàfújàbí, ọ̀rẹ́ ni wá. So a jọ lọ sí school ni, àti Bọ́sẹ̀ náà, Bọ́sẹ̀ ọmọ wọn náà, the same thing, ọ̀rẹ́ mi ni, àbúrò mi ni, ọmọ ìyá mi ni. So a jọ lọ school ni. Àgbogbogbà yẹn náà dẹ̀rẹ́, gbogbogbà tí màmá wà láyé tí a wà lébí, ìyá ò fi À á kúrò nílé tiwa tá a máa wá jẹun bẹ̀ ni bí a dẹ̀ ṣe máa ń ṣe káàkiri náà ní láàrin gbogbo àwa ọgbà yẹn. Ìfẹ́ wà lásìkò tí à ń sọ yìí, ìfẹ́ sì wà, ìfẹ́ wà tí tó ń pè ní ìfẹ́ ó wà nígbà yẹn. À fi ilé tiwa lẹ̀, àwa jẹun bẹ̀, à tún kúrò ńbẹ̀, à tún gba ilé tiwa lọ, à tún jọ lọ jẹun. So kì í ṣe ẹni tó yẹ pé ẹ máa débẹ̀ á sáré máa palẹ̀ mọ́ pé àwọn ọmọ yìí tún ti dé, wọ́n tún ti dé, ẹja palẹ̀ mọ́. Ìyá yìí ṣe ìyá bẹ́ẹ̀, ìyá gidi ni wọ́n, ìyá rere ni wọ́n.
Nítorí Abọ́sẹ̀dé Suzanne máa gbọ́. Ògùn náà tẹ̀lé ni wọ́n máa pè é. Mo ṣe ní Abọ́sẹ̀dé ṣogún mọ́mọ́ ẹ̀ ayé gbọ́. Ọmọ ṣe, ọmọ ṣe, ọmọ ṣe irú ẹ̀kọ́. Ọmọ olóògùn yẹn ni wọ́n máa pè é. Ọmọ Abísọ́lá. Ọmọ Bísọ́lá sí ìsìnlẹ̀ mi, Adépọ̀jù, ọ̀nà kújà pé àtàtà. Abọ́sẹ̀dé ṣogún mọ́mọ́ ẹ̀ ayé gbọ́. Ọmọ ṣe, ọmọ ṣe, ọmọ ṣe irú ẹ̀kọ́. Olúwa ṣe àwọn Abọ́sẹ̀dé yẹn ni wọ́n máa pè Texas ló ti wá síbí. Nítorí Olúwa ṣe, Olúwa ṣe ṣe máa gbóhùn lẹ́nu mi. Ó ní òtítọ́ rẹ̀ wò, òun wá pèsè sí. Abọ́sẹ̀dé yẹ kó bá rò bí ẹ ṣe ń lọ. Ẹ̀ẹ́dẹ́gbọ́n ló Aya ọpẹ́ Olúwa, ọpẹ́ Olúwa o. Ọpẹ́ ọpẹ́ Olúwa o. Ọpẹ́ ọpẹ́ Olúwa o. Olúwa ṣeun, ọpẹ́ Olúwa o. Olúwa ṣeun, ọpẹ́ Olúwa o. Tí wọ́n bá tí wọ́n bá
Ìjẹ̀bú ní ilé o, Ìjẹ̀bú ní ọmọ alárẹ̀ ọmọ pèèyàn. Ẹ̀yin ọmọ alágẹmọ 16, agẹmọ òkú ọ̀yọ́. Bó bá wù tẹ̀ fún àwọn ẹni tí ẹ fún yín, bó bá wù tẹ̀ fún àwọn ẹni tí ẹ fún yín, bó bá wù tẹ̀ fún àwọn ẹni tí ẹ fún yín. Ọ̀nà alágẹmọ, ìbá tó fẹ́ tí wọ́n kó rẹ̀ mọ́, àgbẹ̀ tó bá wọ́n kó yóò lẹ́yìn wá nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n lábẹ́ tẹ̀ lórí ọkọ rẹ̀. Bó bá wù tẹ̀ fún àwọn ẹni tí ẹ fún yín, bó bá wù tẹ̀ fún àwọn ẹni tí ẹ fún yín. Ìwọ lọmọ tó rẹ́rẹ́ yẹn máa máa ro orúkọ tán ẹyẹ máa fi kó lọ.